Ọkùnrin kan ó ń bẹ nílẹ̀ United States. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀, ó ti lò bí ọdún 10 ní ilẹ̀ àjèjì. Èyí ìwé ìgbélù kò rí gbà, èyí iṣẹ́ ayọ̀ tó yẹ kó rí ṣe kò rí ṣe. Àṣé ìwé ẹ̀rí ẹ̀ ti jáde tipẹ́tipẹ́, èyí tí ayé gbẹ́sẹ̀ lé. Ó yẹ òun náà lẹ́nu, ó wá jẹ́ ẹ̀rí méjì nínú ọdún yẹn bí Ọlọ́run ti ṣe ìyanu ìwé ìgbélú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìyàwó ẹ̀ tó ti wojú Olúwa tipẹ́tipẹ́, ó tún bí ìgbé. Mẹfibóṣẹ́tì fúnra tiẹ̀ kò lè rò pé òun lè jẹ́ èèyàn mọ́. Tẹ̀ ti jẹ́ pé ọmọ ọba ni, ọmọ olórí ni, ọmọ Jonathan ni, síbẹ̀ inú aginjù ló ń gbé, torí pé arọ kì í gbé inú ìlú. Ṣùgbọ́n ní ọgbà tí Ọlọ́run ṣíwèé ìrántí kan, á fi ọwọ́ kan Dáfídì ọba, ó ní ta ló kù tẹ́mi ò tí ì ṣoore fún? Má ronú pé ara rẹ̀. Ó bí o ti dúró de Olúwa fún ọjọ́ pípẹ́, bí ipò àgàn, bóyá ipò àbímọ, bóyá ipò àìríṣẹ́, bóyá ipò àríwé ìgbélúwa, torí pé o ti dúró de Olúwa, bí o ti ń gbé ètò ìlérí, ẹ̀rí ìyanu máa ṣẹlẹ̀.
Ètò tí ẹ fẹ́ gbọ́ yìí ló ń wá sétí ìgbọ́yín láti ilé ìjọsìn CCC Christ Tower International Parish, Òkè Ìlágbè, Abẹ́òkúta. Èmi lẹ̀rí kàn ní àkànṣe ètò tẹ́ máa máa wò lójú ìwòran yìí ní gbogbo ọjọ́ Wednesday. Bí ẹ sì ti ń wò ó, àánú Ọlọ́run yóò máa ṣẹlẹ̀ láti ẹnu bàbá wa nínú Olúwa, Prophet T.O. Bamsalam, Bàbá Oníyọ̀ Bámbam.
Lẹ́nìí, ohun tí Ọlọ́run gágo ní ká fi bára sọ̀rọ̀ ní àánú tó ṣọ̀wọ́n. Kí là ń pè ní àánú tó ṣọ̀wọ́n? Àánú tẹ́nìkan ò lérò, ibi gíga tẹ́nìyàn ò rò pé òun lè dé, ṣùgbọ́n nípa àánú àti agbára Olúwa, ọ̀run gbé yẹn débẹ̀. Àánú tẹ́nìyàn ò lè rò pé ó lè ṣẹlẹ̀ nínú ayé ènìyàn. Bóyá o wà nípò kan lónìí, tàbí ó jẹ́ rò pé ò lè débi gíga kan, Olúwa ní kí n sọ fún ẹ pé má banújẹ́. Àkókò tá a wà yìí, ẹ̀rí ògo àti ìyanu Ọlọ́run táyé rẹ̀ yóò fi nítumọ̀, ó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ohun tá à ń sọ ni pé ibi tá ò lérò, níbi gíga tí ọ̀run lè gbé ní dé, agbára àánú ńlá tí ò ní kọ́mítì, tí ò sì ní ìgbìmọ̀, tọ́run máa ń gbé wa débẹ̀. Ẹ jẹ́ àtẹ̀lọ́wọ́ inú ìwé mímọ́, ìwé Second Samuel orí 9 láti ẹsẹ̀ kẹta àkọ́kọ́ àti ẹsẹ̀ keje. Kí ló sọ níbẹ̀?
Ọba sì wí pé, kò wá sí ọ̀kan nínú ìdílé Sọ́ọ̀lù síbẹ̀
Kò wá sí ọ̀kan nínú ìdílé Sọ́ọ̀lù kí èmi kí ó ṣe náà fún.
kí èmi kí ó ṣe oore Ọlọ́run fún un. Síbà sì wí fún ọba pé, Jónátánì ọmọ mi kan síbẹ̀ tí ó ya arọ.
Oh yes. Hallelujah. Ohun tá a sọ ni pé Mẹfibóṣẹ́tì ọmọ Jonathan arọ ni nílẹ̀ Ísírẹ́lì, arọ kì í bá ọba jẹ. Ìjà sí pé ènìyàn tí ayé ti gbàgbé tó ń bẹ nínú aginjù ayé, ṣùgbọ́n nígbà tí àánú dé, nígbà tí àánú fọhùn, àánú Ọlọ́run ó fọhùn lórí Mẹfibóṣẹ́tì. Mo gbàdúrà, ìwọ tó ń gbọ́ mi, àánú máa fọhùn ní ayé rẹ, àánú máa fọhùn lórí iṣẹ́ rẹ ní ilẹ̀ àjèjì tó wà yẹ. Bóyá o tiẹ̀ ti gbàdúrà, o ti bèrè wájú Olúwa, ṣùgbọ́n ní wákàtí àsìkò yìí, nígbà tó ń gbọ́ ètò Èmi lẹ̀rí kan, ẹ̀rí ìyanu, ẹ̀rí ògo tí ń fọni débi gíga, ó máa ṣẹlẹ̀.
Àmín.
Ó máa ṣẹlẹ̀.
Amen.
Ó máa ṣẹlẹ̀.
Amen.
Ẹ kàwé yẹn sí i.
Dáfídì sì wí fún un pé, má ṣe bẹ̀rù, nítorí pé nítòótọ́ èmi ò ṣe oore fún ọ, nítorí Jónátánì bàbá rẹ.
Ó wí fún pé, má ṣe bẹ̀rù, nítorí pé nítòótọ́ èmi yóò ṣoore fún ọ, Gbọ́ mi dáadáa, àwọn bàbá rẹ ti gbàgbé àdúrà lórúkọ Jésù, àjọ àdúrà, ògùn àdúrà, ó máa kó.
Amen.
Ẹ̀rí àánú máa kàn ẹ́.
Amen.
Ẹ̀rí ọlá máa kàn ẹ́.
Amen.
Ẹ̀jẹ̀ tó gbàdúrà yìí, Olúwa, àánú tí mi ò ṣọ́ fún, ibi tí mi ò gbìn sí ní ilẹ̀ àjèjì, Olúwa ló kéré fún mi níbẹ̀. Ó yẹ sọ́dọ̀
Jehovah, Jésù Kristi, Michael,
Ọlọ́run ìyanu, àánú tí mi ò ṣe fún, ẹ̀rí tí mi ò lérò, lórúkọ Jésù, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Jésù Olúwa wa. Àṣọ nípa àánú Mẹfibóṣẹ́tì, a ò lérò pé ó lè bọ́ bàjẹ́ torí pa àárọ̀ ni. Ó yóò wà nínú ipò kan lẹ́nìí, o rò pé ò ní débi gíga, má ronú mọ́, ẹ̀rí ìyanu máa ṣẹlẹ̀.
Amen.
Ẹ̀rí ògo máa ṣẹlẹ̀.
Amen.
Bóyá tí mo jẹ́ sọ, bóyá o dẹ̀ nílò àdúrà, bóyá o wà ní ipò kan tí ẹ̀kọ́ kọ́kọ́ nọ́mbà ìsílẹ̀ náà ká tó máa tẹ̀síwájú: 08056257900. Ohun tí mo sọ ni pé ẹ̀rí ìyanu, ọwọ́ Ọlọ́run tí ń fọni sókè, ẹ̀rí ìyanu, agbára Ọlọ́run, ó máa gbé ẹ dìde.
Amen.
Yóò wà nílẹ̀ àjèjì, ó retí ìwé ìgbélù, ọ̀run máa ṣe fún ẹ.
Amen.
Yóò wojú Olúwa fún ọmọ ní, ọ̀run máa ṣe fún ẹ.
Amen.
Ẹ̀rí máa kọ̀ ẹ́.
Amen.
Ẹ kàwé yẹn síwájú sí i.
Èmi ò sì tún fi gbogbo ilẹ̀ Sọ́ọ̀lù bàbá rẹ fún ọ.
Oh yes, àwọn ẹ̀tọ́ rẹ, èyí tó ti ń lé, tí tó ti ń lépa láti ọjọ́ pípẹ́ wá, àwọn ohun ìní rẹ èyí tí ayé ti gbà lọ, àwọn ibi gíga rẹ tó ti fọkàn sí, ọ̀run máa fara hàn.
Amen.
Ọ̀run máa fi lé ẹ lọ́wọ́.
Amen.
Ẹ̀rí máa kọ̀ ẹ́.
Amen.
Ẹ̀rí máa kọ̀ ẹ́.
Amen.
Gbàdúrà yìí, Olúwa, Olúwa.
Mi ibi agbára, ibi gíga, ibi ògo, kò sì wáyè fún mi níbi gíga. Ó yẹ sọ́dà dúró.
Jehovah,
Jésù Kristi, Michael mọ́, Ọlọ́run òun wáyé o, ó yẹ ibi agbára wáyè fún mi níbi gíga, ẹ̀rí ògo, ẹ̀rí àánú, lẹ́kọ̀ọ́ kàn mí, lẹ́kọ̀ọ́ kàn mí, lẹ́kọ̀ọ́ kàn mí ní ilẹ̀ àjèjì. Jésù Olúwa wa. Ísákì wà nílẹ̀ àjèjì, ó ń bẹ nínú aṣálẹ̀ ilẹ̀, kò sí ògo fún, kò sí ìrètí fún, torí pé Ọlọ́run ti fi ilẹ̀ eré. Ṣùgbọ́n ní ọjọ́ yẹn, ó ń pinnu àti kúrò nínú ilẹ̀ àjèjì. Bóyá ibi tó wà, ó ti ròyìn pé ilẹ̀ ìlérí yẹn kọ́. Bóyá ibi tó wà, ó ti di aṣálẹ̀ ilẹ̀. Olúwa wípé ẹ̀rí máa kọ̀ ẹ́, ẹ̀rí máa kọ̀ ẹ́. Òun jáde sí Ẹ́sìkì wípé má ṣe kúrò nílẹ̀ náà. Bíbélì wípé ní ọdún yẹn, Ísákì ó so, ó gbìn, ó sì kórè ní ilẹ̀ ìlérí tó wà. Ó máa kórè kó wọlé, ó máa kórè kó rẹ́rẹ́, ayọ̀ rẹ̀ máa dé. Ó tiẹ̀ ti là kókó kọjá, ó ti jìyà púpọ̀ lórí àti ní ibùjókòó. Olúwa ní kí n gbàdúrà fún pé láti ẹni lọ, ibùjókòó ògo, egungun ìhà rẹ̀, ọ̀run máa pèsè ẹ̀fọ́, ọ̀run máa pèsè ẹ̀fọ́, àní ẹ̀rí máa kọ ẹ̀. Hallelujah.
Hallelujah.
A bá sọ nípa ẹ̀rí, àánú máa ń bá ẹ̀rí ṣiṣẹ́ ni. Láìsí àánú, ẹ̀rí ò lè farahàn. Gbọ́ eléyìí, ìròyìn ayọ̀ kan ṣẹlẹ̀. Arákùnrin kan ó ń bẹ nílẹ̀ United States, ó ti lò bí ọdún 10 ní ilẹ̀ àjèjì. Èyí ìwé ìgbélù kò rí gbà, èyí iṣẹ́ ayọ̀ tó yẹ kó rí ṣe kò rí ṣe. Ó wá ṣiṣẹ́ bíi $11 per hour, $10 per hour. Ìgbà míì kò rí ṣe, ìgbà míì ò rí ṣe. Ó ti wà ní ogun yìí fún àyìnmọ́yé ọdún. Ṣùgbọ́n ní ọjọ́ tó bá wa pàdé lórí ẹ̀rọ báyìí náà ni ìyanu tó ṣẹlẹ̀ ní pé a bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, à ń gbàdúrà, à ń gbàdúrà. Ìyanu tó ṣẹlẹ̀ ní pé àṣé ìwé ẹ̀rí ẹ̀ ti jáde tipẹ́tipẹ́, èyí tí ayé gbẹ́sẹ̀ lé. Láàárín oṣù 2, ìyanu láìsí ṣẹlẹ̀. Nígbà tí ẹ̀rí yìí máa ṣẹlẹ̀, ó yẹ òun náà lẹ́nu. Ó wá jẹ́ ẹ̀rí méjì nínú ọdún yẹn. Bí Ọlọ́run ti ṣe ìyanu ìwé ìgbélú ẹ̀, bẹ́ẹ̀ náà ni ìyàwó ẹ̀ tó ti wojú Olúwa tipẹ́tipẹ́, ó tún bí ìbejì.
Ọlọ́run bàbá oníyà tún ti dé o.
Mo rọwọ́ rẹ láyé mi o.
Kábíyèsí Elédùmarè, mo ti rọba. Mi ò ríru Jésù oníṣẹ́ ìyanu yìí rí o. Ó tún ti ṣèlérí ẹ̀ta ǹtagbá lọ́tẹ̀ yìí. Kìkì kó darapọ̀ mọ́ wa nínú ìpàdé àdúrà ẹlẹ́ẹ̀kẹta irú ẹ̀. Ìrè òkun Fortune of the Sea season 3. Fún ìgbàlà, ìtúsílẹ̀, ìwòsàn, ìbùkún, ìyípadà ọ̀tun àtàwọn oríire bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àǹfààní tourism tún wà fún ọ nínú ìpàdé àdúrà tọ̀tẹ̀ yìí. Ìwọ náà lè forúkọ sílẹ̀. Kájọ rìnrìn àjò àbẹ̀wò àdúrà sétí òkun Àìfojì tá a pè ní Fortune of the Sea season 3. Ọkọ̀ ń bẹ láti rìnrìn àjò àdúrà ọlọ́jọ́ 3 yìí ní gbọ̀ngàn ìjọ wa CCC Christ Power International Parish, Ìlàgbé, Òkèlàntọ́rọ̀, off Samuris bus stop, Abẹ́òkúta, Ogun State. Àwọn ìránṣẹ́ Ọlọ́run láti Togo, Lomé, Benin Republic tó fi dé Kotonu àti wòlíì Táíwò Olúṣọlá Babsalam bàbá oníyọ̀ bámbà lọ́lọ́run yóò máa lò. Fortune of the Sea, ìrìn àjò àdúrà ìṣòro àtafẹ́ ọlọ́jọ́ 2 yìí sí Ivoji Beach, Badagry.
Ó gbàdúrà, ìyanu tá yóò lè gbàgbọ́, ìyanu tẹ́nìyàn ò lè gbàgbọ́, ó máa torí rẹ bẹ̀rẹ̀. Ohun tí mo sọ yìí pé má ronú pé ara rẹ, má ronú pé ara rẹ, Ọlọ́run ò gbàgbé rẹ. Bíbélì wípé àwọn tó dúró de Olúwa, á fi agbára fún wọn. Ó bí o ti dúró de Olúwa fún ọjọ́ pípẹ́, bí ipò àgàn, bóyá ipò àbímọ, bóyá ipò àìríṣẹ́, bóyá ipò àríwó ìgbélúwà, torí pé o ti dúró de Olúwa, bí o ti ń gbé ètò ìlérí, ẹ̀rí ìyanu máa ṣẹlẹ̀, ẹ̀rí ògo máa ṣẹlẹ̀, ẹ̀rí ọlá máa ṣẹlẹ̀, ayé máa bá ọ yọ̀, èyí máa bá ọ yọ̀, ó máa débi àánú, ó máa débi ògo, ayé rẹ máa dára, ilé rẹ máa tòrò, ọ̀nà rẹ là, ọ̀nà rẹ là, ọ̀nà rẹ là, ó ṣàṣeyọrí, ó ṣàṣeyege, ó kú òsìkú àgọ́. Ohun tí mo sọ wípé ẹ̀rí ìyanu máa ṣẹlẹ̀.
Amen.
Yẹ Dáfídì, ó jí ní òwúrọ̀ ọjọ́ yẹn ni ọkọ̀ Dáfídì ò balẹ̀. Ó ní tó ta ló kù nínú ìdílé Sọ́ọ̀lù tẹ́mi ò tí ì ṣoore fún? Bí yóò tiẹ̀ ti ń wo ayé rẹ pé ayé rẹ ò tẹ̀síwájú, àwọn ẹgbẹ́ rẹ ti lọ nínú ògo, àwọn ẹgbẹ́ rẹ ti lọ nínú ọlá, àwọn ẹgbẹ́ rẹ ti lọ nínú ọlá, ó ń bẹ nínú àjèjì táyé ti ń retí pé o mú ògo bọ̀ síbẹ̀, orí ní aṣálẹ̀. Lórúkọ Jésù, ọba tó mú ṣẹlẹ̀ lómi jáde nínú aṣálẹ̀ ilẹ̀, ògo rẹ máa fara hàn, ọlá rẹ máa fara hàn, ayọ̀ rẹ máa fara mọ́. Fún ẹ̀bì àdúrà lórí tí mo sọ wípé ẹ̀rí ìyanu máa kàn, pé nọ́mbà yìí: 08056257900 tàbí 08063176740. À ń sọ nípa agbára àánú tó ṣọ̀wọ́n. Tí àánú bá ṣọ̀wọ́n nínú ayé ènìyàn, ayé ti lè ro ènìyàn pé bóyá ọ̀tá tiẹ̀ ti rò pé ò lè ṣàṣeyọrí mọ́, àti wọ aṣọ ogun wọ̀, àti wọ aṣọ ìpọ́njú wọ̀, síbẹ̀ ayé rò pé kò lọ sí ọ̀nà àbáyọ.
Ọba tó pàṣẹ fún Mẹfibóṣẹ́tì nílẹ̀ tóòmù tó wà ní ilẹ̀ àjèjì, ó bẹ nínú aginjù, ṣùgbọ́n Ọlọ́run ṣìwé ìrántí kan, a pè wá sí ààfin. Nínú ogun tó wà, ó máa wọnú ààfin.
Amen.
Láti inú ìpọ́njú tó wà, ó máa wọnú ààfin.
Amen.
Ó máa bá ọba jẹ́, torí pé àánú Olúwa kì í ṣù. Bíbélì wípé èmi yóò ṣàánú fáwọn tèmi yóò ṣàánú fún. Àánú tó ṣọ̀wọ́n ó máa ṣẹlẹ̀.
Amen.
Lórí ayé rẹ̀ ó máa ṣẹlẹ̀.
Amen.
Lórí iṣẹ́ rẹ̀ ó máa ṣẹlẹ̀.
Amen.
Lórí àánú rẹ̀ ó máa ṣẹlẹ̀.
Amen.
Ẹ jẹ́ tó gbàdúrà. Olúwa, àánú tó ṣọ̀wọ́n táyé ò lè gbàgbọ́, àánú tó ṣọ̀wọ́n tó ń ṣògo lórí ìdájọ́ ayé, ó yẹ kó tayé mi bẹ̀rẹ̀, ó yẹ sọ́dọ̀ náà. Jésù Kristi, Michael mọ́, Olúwa o, àánú tó ṣọ̀wọ́n táyé ò lè gbàgbọ́ nínú ìdílé tó jáde wá, ó yẹ kó bẹ̀rẹ̀, kó tayé mi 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 bẹ̀rẹ̀. Jésù Olúwa wa. Mẹfibóṣẹ́tì fúnra tiẹ̀ kò lè rò pé òun lè jẹ́ èèyàn mọ́. Mẹfibóṣẹ́tì kò tiẹ̀ ká àkókò ògo kú rẹ̀ mọ́, torí pé ilẹ̀ àjò tẹ̀ ti jẹ́ pé ọmọ ọba ni, ọmọ olórí ni, ọmọ Jonathan ni, síbẹ̀ inú aginjù ló ń gbé, torí pé arọ kì í gbé inú ìlú. Ṣùgbọ́n ní ọgbà tí Ọlọ́run ṣíwèé ìrántí kan, á fi ọwọ́ kan Dáfídì ọba, ó ní ta ló kù tẹ́mi ò tí ì ṣoore fún ní ìdílé Jonathan? Jásí pé ìwọ lẹ̀rí kan lórí iṣẹ́ rẹ, ìwọ lẹ̀rí kan.
Amen.
Lórí ẹbí rẹ, ìwọ lẹ̀rí kan.
Amen.
Lórí ọ̀rọ̀ ìwé ìgbélú tó ń fà yẹ, ìwọ lẹ̀rí kan.
Amen.
Lórí ìrìn àjò rẹ tó dorú, ìwọ lẹ̀rí kan.
Amen.
Ẹ̀rí ìyanu ó máa kọ́ ayé rẹ.
Amen.
Ẹ̀rí ìyanu ó máa kọ̀ dílé rẹ.
Amen.
Bóyá ayé tiẹ̀ ti kàn lórí ipò àgbọ̀n tó wà, bóyá àwọn ẹgbẹ́ rẹ tiẹ̀ ti bímọ tó ń lé ọkọ, ó sì wà ní ẹni tó ń wá ọkọ, má bẹ̀rù. Ọlọ́run àjíǹde ó máa ṣe ìyanu ayé rẹ.
Amen.
Ẹ̀rí máa kàn ẹ́.
Amen.
Ẹ̀rí máa kàn ẹ́.
Amen.
Ó máa rẹ́rìn ayọ̀.
Amen.
Ó máa rẹ́rìn ògo. Ó máa rẹ́rìn ọlá.
Amen.
Ayé rẹ máa dára.
Amen.
Ọ̀run máa bẹ́ẹ̀ wò.
Amen.
Ẹ̀rọ máa bẹ́ẹ̀ wò.
Amen.
Ó wà nínú ipò ìrọ́jú, máa ronú pé nọ́mbà yìí, 08056257900 tàbí 08063176740. Ayé máa bá ọ yọ̀.
Amen.
Ènìyàn máa bá ọ yọ̀.
Amen.
Ọlọ́run ò gbàgbé rẹ̀.
Amen.
Wọ́n ní kó súnmọ́ Ọlọ́run, wá wòlíì rẹ kàn. Tó bá ní wòlíì rẹ, Ọlọ́run àti ara wòlíì rẹ á ti ṣe ìyanu ayé rẹ. Bóyá tí mo tẹ̀ sọ òtí ẹ̀yẹ wa, ìwọ jẹ́ pé nọ́mbà yìí, 08056257900. Kájọ gbàdúrà. Àdúrà ní ọ̀pá Kìrìsìtẹ́nì láti bá Ọlọ́run rìnrìn àjò. Bíbélì wípé képe mi, èmi yóò dá Ọlọ́run, èmi yóò sì mú owó ibi àyè ńlá, ibi àyè ògo láti yọ Olúwa. Ó máa ṣẹlẹ̀ ní ayé rẹ.
Amen.
Bí owó rẹ lé ẹlẹ́dàá rẹ ibikíbi tó bá wà. Bàbá Ọlọ́run àgbáyé, ọba tí bẹ ká tó bá bẹ, ọba tó bá bẹ nígbà tá à ní símọ́, gbogbo àwọn ọmọ tirẹ̀ rèé, àánú tó ṣọ̀wọ́n, àánú tó ń ṣògo lórí ìdájọ́ ayé, lórúkọ Jésù, Olúwa dáwọ́lé yín.
Amen.
Ẹ̀mọ́ dáwọ́lé yín.
Amen.
Olúwa fọwọ́ kàn ẹ́.
Amen.
Olúwa fọwọ́ kàn ẹbí rẹ.
Amen.
Àwọn ọmọ rẹ yẹn tó rò pé ayé rò pé wọn ò ní ṣàṣeyọrí, gbogbo àwọn ọmọ rẹ yẹn èyí tí Ọlọ́run fi fún ọ, lórúkọ Jésù, wọ́n máa yà á rẹ. Àmì ògo, àmì ọlá tàbí mọmọ ọba, àmì ògo, àmì ayọ̀, Olúwa ìfòrú ẹ̀ lé wọn lórí.
Amen.
Ẹ lọ ṣe rere nílé àjèjì tẹwà, ẹ lọ gbógo jáde.
Amen. Amen.
Ẹ kó èrè wọlé, ẹ kó èrè ayọ̀ délé.
Amen. Amen.
Gbogbo ìnira lórí ilẹ̀ àjèjì tó wà, lórí ọ̀rọ̀ ìwé ìgbélù, lórí ẹbí ni, lórí ará ni, ogun ní, ìjì ni, ó yẹ dákẹ́jẹ́jẹ́.
Amen.
Ẹ lọ rí àánú gbà.
Amen.
Ẹ lọ rí ọlá gbà.
Amen.
Ìyanu kó ṣẹlẹ̀.
Amen.
Ọkọ̀ yìí kó balẹ̀.
Amen.
Kẹrẹ́rìn ayọ̀.
Amen.
Nítorí pé èmi lẹ̀rí kàn. Arábìnrin kan ló wà nínú ipò ìlóyún. Àwọn ọmọ tó wà nínú ẹ̀yẹ wọ́n ti dòkú. Ó fi ọmọ náà bí obìnrin méjì, ọkùnrin kan. Ẹ̀rí tí ayé máa bèrè pé Ọlọ́run rẹ̀ dà, ó máa torí rẹ̀ bẹ̀rẹ̀. Torí pé èmi lẹ̀rí kàn. Orúkọ tèmi ni Prophet T.O. Babsalam, ìtí gbogbo ayé mọ̀ sí Bàbá Oníyọ̀ Bámbàm. Gbogbo ènìyàn, mo fẹ́ kẹ́ máa pàdé mi ní every Wednesday lórí ètò Katsina Sugar.
Ní láti ilé ìjọsìn CCC Christ Tower International Parish, Òkè Ìlágbè, Abẹ́òkúta.
Bóyá ló mọ̀, gbogbo ẹ̀dá ló gbọ́dọ̀ ní pẹpẹ.
Ní gbogbo ọjọ́ Wednesday, bí ẹ sì ti ń wò ó, àánú Ọlọ́run yóò máa ṣẹlẹ̀.
Jésù Kristi Olúwa wa.
Láti ẹnu bàbá wa nínú Olúwa, Prophet T.O. Bamsalam, Bàbá Oníyọ̀ Bámbàm.
Wàá rí pé kí a tó yí orúkọ Jákọ́bù padà sí Ísírẹ́lì, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Tó sì ń gbé ètò yẹn, ẹ̀rí ìyanu Ọlọ́run, ẹ̀rí ògo Ọlọ́run, ó máa kọ̀ ní every Wednesday, torí pé èmi lẹ̀ rí kàn.